Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn kí wọ́n máa fi tú àwọn ọmọ Yorùbá ká. See and hear. Koiki Media bring the world closer to your doorstep. Orílẹ̀-èdè Yorùbá, no going back. God bless Yorùbá nation. God bless Yorùbá land. God bless gbogbo àwọn tí wọ́n jí ipá wọn páwọn ò ṣe Nàìjíríà mọ́, páwọn fẹ́ kí ọmọ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kí á ní ọlọ́pàá tiwa lọ́tọ̀, kí á ní sójà tiwa lọ́tọ̀, kí á ní gbogbo force tiwa lọ́tọ̀ gẹ́gẹ́ bí country ni kò fi ní sí ẹni tí yóò máa fìyà jẹ wá lọ́nà tí ó tọ́. Sẹ́yìn mọ̀ pé Nàìjíríà is a group country. Group country òní òun ni orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tí a dá láti ọwọ́ àwọn kan, ọwọ́ àwọn kan lórílẹ̀-èdè Nàìjíríà wà. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí ká má sùn. End Nigeria to save lives. End Nigeria to save lives. End Nigeria to save lives. Kó lè rọrùn fún àtọmọ kékeré àtàgbà, kó lè rọrùn fọ́kọ, kó lè rọrùn fún ìyàwó. Àfi kó ní kálukú lọ tún ìlú ẹ̀ ṣe o. Kó lè rọrùn fọ́kọ, kó lè rọrùn fọ́mọ, kí security lè wà, kí good life lè wà. Àfi kí oníkálukú kó lọ tún ìlú ẹ̀ ṣe. Kí Yorùbá dúró lọ́tọ̀, kí Yíbò dúró lọ́tọ̀, kó oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. A ní àbára wa ṣe o. Ẹni tí òfin ìlú òǹkálùkù bá ti tẹ́ lọ́rùn, ó máa wọ̀ ìlú mi náà. Tófin ìlú mi bá ti tẹ́ ẹ lọ́rùn, ìyẹn ò kí ń ṣèjà, kò kí ń ṣèjà kankan. Mo lè gbéra ńsìn kí n sọ pé mò ń lọ ìlú òyìnbó ẹ̀ nà, ìgbà tó fi wọ́n tẹ́ mi lọ́rùn ni. Ẹnìkan ò kàn lè máa wá láti ìlú kan kó máa wá kó wá máa sọ fún wa wípé ìgbà tá a ti jẹ́wọ́ Nàìjíríà, dandan òun gbọ́dọ̀ wá sí ibí báyìí ni. End Nigeria to save lives. Koiki Media bring the world closer to your doorstep. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ibikíbi tẹ́nìkọ̀ọ̀kan wa bá wà. Ọlọ́run Elédùmarè ó máa wà pẹ̀lú wa o. A ní wára wa tì. Àdúrà wa máa gbà. Ẹ jẹ́ ká ní lọ́kàn wa pé yes o, tí Nàìjíríà ò bá break, tóníkálukú ò bá lọ tún ìlú ẹ̀ ṣe, ìlú yìí ò lè rọgbọ o. Ìlú yìí kò lè rọgbọ rárá o. Mo kí gbogbo wa o. Ọlọ́run Elédùmarè máa wà pẹ̀lú wa o. Mo sì kí gbogbo ẹ̀yin Koiki Media fans. A ní wá yín tì o. Ọlọ́run Elédùmarè máa wà pẹ̀lú yín o. Ẹ sì máa tẹ̀lé iléeṣẹ́ wa. Koiki Media bring the world closer to your doorstep. Media tó ń gbẹnusọ fún ilẹ̀ Yorùbá. Media tó ń gbẹnusọ fún ilẹ̀ Yorùbá. Àdúrà wa máa gbà o. Òní ni on the 13 June 2025. Today is 13 June 2025, tí òní jẹ́ ọjọ́ Friday.